Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn kan wò wẹ́ láti gbérí. Àwọn kan wò wẹ́ láti wó lulẹ̀. Ereko àwọn kan wò wẹ́ láti gbérí. Àwọn kan wò wẹ́ láti gbó. Yọ̀mí, kí ló tún kù wẹ̀yìn ẹ̀ wo? Yọ̀mí bábí yìí wẹ̀yìn. Oyún ọlọ́mọkú ọlọ́mọkú. Ẹ̀jẹ̀ ló ọmọ. Ẹ̀jẹ̀ kábíyèsí ọkọ̀ òṣèré. Báyìí sọ fún ọmọ. Kẹ́ni àtàdùkẹ́kọ̀ọ́ àkí. Bádéwà ló fi Sàgé Kàmọ́rù. Ó yá, Sàgé Kàmọ́rù. Ẹ bá mi sọ fún pé òbí ojú ló tẹ̀ ẹ́. Òbí ojú ló tẹ̀ ẹ́. Kò ṣe bí ìbàlọ̀. Àìsàn yìí, àìsàn fọ́kùnrin ọkùnrin jẹ́ lájú ẹ̀. Ṣòwò kí wọ́n tó dé, òun lẹ́yìn lọ́sọ̀. Sàgé Kàmọ́rù, ọ̀gá lọ́mọdé, ó ṣàlẹ́ kí ni ó tún dẹ́tọ̀ owó mi. Sàgé Kàmọ́rù, kò gbọ́dọ̀ dájọ́. Ó yá, Sàgé Kàmọ́rù, máa sọ fún ọ wípé jọjọ ẹ Olúyọ̀lé wọ́n ṣe báyìí. Ẹ̀fọ̀nà lẹ̀ o. Gégége. Ẹ̀yin lẹ́mọ̀, Tàkè, ìwọ ló mọ̀ ọ̀rọ̀ tí o bá lọ́rùn sọ. Bàbá ní ká máa sọ sítórì. Ẹ̀sọ́s. Àwa tọ́lọ́run kó jẹ́ ká bá Sàké Kàmọ́rù nínú ayé tó tún ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ìràwọ̀ tí ó ní tán láéláé. Ìmùlẹ̀ Ayédáadé mi, MC Olúọmọ nọ́mbà wán. Tẹ́ẹ̀mí bá ti rí mi, ẹ̀gbọ́n, ó yẹ kẹ́ mọ orin tó máa ń là láti máa gbọ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Orin MC nìyẹn, ọdún ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà, tẹ̀wá bá mi dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ wa ti ṣí. Lórí Sàké, lórí MC Olúọmọ, ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà. Ẹ sọ fún wọn lórí MC Olúọmọ, ibi wọn rí o, wọ́n fi gbé lọ́nà. Ayédáadé, ibi wọ́n mọ̀ sí, wọ́n fi gbé lẹ́nu. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùn mí. Òtútù mẹ́ja lálẹ́ odò. Àìlómi ní dàgbà, olómi lọ́dún. Igi bá lò ó ní láti ságbọ́sẹ́. Iwájú iwájú, lọ́wọ́ ẹ̀mí ti rẹ̀ sí. Àdúgbò àdúgbò, lọ́wọ́ yẹnu. Sàké sọ fáyédáadé. Ẹsẹ̀ tẹ̀lá, koríko tẹ́lẹ̀ bá ti tẹ̀, àti ìlú láyé. Epo obi ní màṣírí obi, àdùnkẹ́ sọ. Epo àtàrẹ ní màṣírí àtàrẹ. Torí pé àwọn ọlọ́tẹ̀, wọ́n dìde ogun, wọ́n dìde ogun. Ọlọ́yẹ padà wùṣe, ọlọ́yẹ padà wùṣe. Ọmọ oníṣẹ́ kò lọ́wọ́ lórí Ayédáadé. Ọyọ̀kọ̀yọ̀ kóńdó, ọyọ̀kọ̀yọ̀ kóńdó, ọ̀dọ̀ ọ̀dọ̀ wọlé ọ̀la. Wọ́n ní ká kàkẹ́ bí wọ́n ṣe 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 àbí ṣàwádànù. Ọ̀rọ̀ ṣe, ọlọ́ṣẹ́ kò dúdú wa. Bàbá ìsìnkú Sàké kí ló ti wí? Abẹ́rẹ́ kò dọ̀bọ̀. Bàbá ìsìnkú Sàké. Àwọn aláyé kọ́ má ṣe kọ́ wí wá. Ibi wọ́n rí ọkọ̀ bíbẹ̀. Sàké ló ní kí n máa sọ fáwọn tó bínú Ayédáadé. Báwo ló ṣe lò ṣẹ̀mí ẹ sí? Wọ́n á bí ẹ. Wọ́n láì wọ́n lọ kú. Òyìnbá sórí ló wà bóyá lọ. Kò máa wí opportunity níṣẹ́ bí ẹ̀dá o. Lọ́rẹ́ bábílà rẹ̀ ọ̀rẹ́ ṣe ń lọ. Kó má lọ bá báwo ló ṣe lò ṣẹ̀mí ẹ sí? Ìṣèlú sọ́mọ́ yìí bá. Kò máa wí opportunity níṣẹ́ bí ẹ̀dá o. Lọ́rẹ́ bábílà rẹ̀ ọ̀rẹ́ sọmọ Ayédáadé, àwọn ọmọ Ayédáadé jọ, ẹ káàbọ̀ sí agbára. Ọdún kò lẹ́rù tó mọ̀ ní níta. Lórí yọmi, ọba rẹ̀ ní ayé máa ṣe. Bábí, wọ́n ní mọ̀lẹ́bí gbọ́dọ̀ tó ṣe mọ̀ sí. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, Èkùrọ́ ó nílé Aláàfin Ọ̀yọ́ gbogbo. Ìlú MC nìyẹn dédé. Ìlú MC ní ọ̀dọ̀ mi o, ó ti pé méjì méjì o. Ẹ̀gbọ́n mi ló tún wá náwó ẹ̀. Sáké Kàmọ́rù bẹ lójú àgọ́. Ìsèyí Sáké Sáké Kàmọ́rù. Bàbá Ìsèyí, òyìn tábà ti sọ. Pàdé MC ní Òyìnbá, pàdé Ayédáadé.
Ó pọ̀ sẹ́. Òyìnbá pàdé Ayédáadé.
Bàbá mi bẹ lójú agbo lọ́wọ́lọ́wọ́. Mo pariwo ẹ̀, ayé gbọ́. Òyìnbá o, àǹtí mi. Ìgbà tó wá bá mi ṣe pàtí, àdúgbò sọ́ra àǹtí yìí sàs. Pants ló fi bá tèmi jẹ́ nígboro Ẹ̀gbá. Nígbà tí mo kọ́mọ jáde, mi ò lè gbàgbé Òyìnbá. Òyìnbá ló bá kọ́kọ́ kọrin lọ́jọ́ náà wí èyí tó pọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Òyìnbá náà sọ. Ọmọ ní Adúkẹ́ mi gò, Ẹ̀gbá máa gbàlejò Adúkẹ́ mi gò. Ìbúrò mi, àlejò máa gbọ́. Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Ìbúrò mi, àlejò yóò, ọwọ́ mi lókè o. Aláṣẹ Ibrahim, Kọ́lá Digital Printing and Press. Òyìnbó Printing and Press, Ibrahim. Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Mo dá kẹ́kẹ́kẹ́kẹ́ mo mú lè gbọ́ gbọ́. Ibrahim, mo dá kẹ́kẹ́ títí títí mo mú lè di ọ̀pẹ o. Ọ̀pẹ títí títí mo jẹ bójú lọ́rọ̀ òjò pàkìlá pàkọ́ ń dápá kọ sí. Òjò pa mí ó máa ṣe pọ̀ rẹ̀ mi o. I need you smart o. Bóyá torí I need you smart o. Gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀, ọmọ kò sọ́kọ́. Gbogbo ibi tí mo lọ. Yébà, gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀, gbogbo ibi tí mo dé. Ọmọ kò sọ́kọ́ o. Gbogbo ògo ló yẹ o. Ọmọ kò sọ́kọ́ Ibrahim. Alidu. Òyìnbó tó ta mọ́tò tó ra mọ́tò. Ẹ wá ní pátápátá. Nítorí yá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.